Ti mọ̀ wípé òpùrọ́ lèṣù, ìlérí Olúwa yóò ṣẹ.
Ìlérí Olúwa yóò ṣẹ.
Àṣẹ dandan.
Ìlérí Olúwa yóò ṣẹ. Èmi ṣá ti mọ̀ wípé òpùrọ́ lèṣù. Ìlérí Olúwa yóò ṣẹ.
Nínú ayé wa.
Ìlérí Olúwa yóò ṣẹ. Ìlérí Olúwa yóò ṣẹ. Èmi ṣá ti mọ̀ wípé òpùrọ́ lèṣù. Ìlérí Olúwa yóò ṣẹ. Ìlérí Olúwa yóò ṣẹ. Ìlérí Olúwa yóò ṣẹ. Èmi ṣá ti mọ̀ wípé òpùrọ́ lèṣù. Ìlérí Olúwa yóò ṣẹ.
Ṣé ó gbàgbé àlá Jósẹ́fù nínú ìwé mímọ́, nínú ìwé Genesis orí 37, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 7 rẹ̀? Kí ló wí? Ó ní, ṣáà wò ó, àwa ń yí ìtì lóko, sì kíyèsí, ìtì mi dìde dúró, ó sì dúró ṣọṣan. Bẹ́ẹ̀ ni ìtì yín rọ̀gbà yí mi ká, wọ́n sì ń forí balẹ̀ fún ìtì mi. Èyí làwọn ẹ̀gbọ́n Jósẹ́fù gbọ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní bira wọn léèrè wípé, kí ni ìtumọ̀ èyí? Ǹjẹ́ àwọn ò wá forí balẹ̀ fún ni bí? Wọ́n fìbínú ta Jósẹ́fù sóko ẹrú kí àlá àti ìran Jósẹ́fù má bàa wá sí ìmúṣẹ. Gbogbo ẹni tó ń yọ yín lẹ́nu kí àlá àti ìran yín má bàa wá sí ìmúṣẹ, mo fi wọ́n bú lórúkọ Olúwa. A ta Jósẹ́fù sóko ẹrú níbi tí àlá àti ìran Jósẹ́fù yóò ti wá sí ìmúṣẹ. Mo gbàdúrà fún gbogbo ẹni tó nígbàgbọ́ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ wípé lónìí Olúwa yóò fi ọ̀tá yín ṣàtẹ̀gùn lọ síbi gíga fún yín lórúkọ Jésù Olùgbàlà. Ohun tó ń jọ mí lójú rèé nínú àlá Jósẹ́fù. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù tí wọ́n kọ̀ wípé àwọn ò ní forí balẹ̀ fún Jósẹ́fù láàrin agboolé, wọ́n ní láti rin ìrìn àjò láti ilẹ̀ Kénáánì lọ sí ilẹ̀ Íjíbítì. Wọ́n rin ìrìn àjò 8,000 kìlómítà kó tó di pé wọ́n forí balẹ̀ fún Jósẹ́fù. Ah! Mo dúró lórí Kristi àpáta, mo ti ẹnu bọ ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa, mo fi orúkọ kan ṣoṣo tí a fi fúnni láyé àti ọ̀run, èyí tí ń ṣe orúkọ Jésù Kristi Olúwa, mo fi gbàdúrà fún gbogbo wa wípé gbogbo ọ̀tá tó lẹ́ẹ̀ní gbélé ayé ṣe rere, gbogbo ẹni tó dúró gẹ́gẹ́ bí balógun Pàṣà níwájú àti ṣe rere yín, Olúwa kó fìbínú kọlù wọ́n, kó sọ gbogbo wọn dá láìlágbára. Nígbà tẹ́ ẹ bá débi gíga tán, kí wọ́n rin ìrìn àjò láti wá forí balẹ̀ fún yín lórúkọ Jésù Olùgbàlà. Olúwa Ọlọ́run ìlérí, ìlérí t'Olúwa ṣe látẹnu àwọn ìránṣẹ́ rẹ̀ ń kọ́. Èyí ló mú mi rántí ìlú tá ń pè ní Samaria nínú ìwé mímọ́, nínú ìwé ìkejì àwọn ọba orí 6 ẹsẹ̀ 24 ẹ̀kí ló wí? Ó ní ìyàn ńlá mú ní Samaria tó bẹ́ẹ̀ tí wọ́n fi ń torí kẹ́tẹ́kẹ́tẹ́ kan ní 80 ìwọ̀n fàdákà níwèé mímọ́ wí. Ìyàn yìí mú tó bẹ́ẹ̀ gẹ́ tí ìránṣẹ́bìnrin méjì fi gbìmọ̀ pọ̀ láti máa pọmọ ara wọn jẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Olúwa tọ̀ wòlíì Èlíṣà wá, ó sì wí pé, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, báyìí ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí, ní ìwòyí ọ̀la a ó ta òṣùwọ̀n ìyẹ̀fun kan ní sékélì kan lẹ́nu bodè Samaria. Ní ijọ́ kejì, ọ̀rọ̀ Ọlọ́run ọ̀gá ògo wá sí ìmúṣẹ. Gbogbo ọ̀wọ́n gógó tó wà lórí ilẹ̀ wọ́n sì fò lọ pátápátá. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkan ṣoṣo tó nígbàgbọ́ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ wípé gbogbo ohun rere gbogbo tó ti ṣọ̀wọ́n nínú ayé yín, lórí ilẹ̀ yín, nínú ilé yín, ní ìpínlẹ̀ yín, lórí orílẹ̀-èdè Nàìjíríà, ó máa di púpọ̀ lórúkọ Jésù Olùgbàlà. Olúwa ni ìmọ́lẹ̀ wa àti ìgbàlà wa, ta ni àwọn ó bẹ̀rù? Ìrọ́kẹ̀kẹ̀ ogun lè máa wáyé lọ́tún, kí ariwo ogun kó sì máa wáyé lọ́sì, kí àdó olóró kó sì máa bú gbàmù ní ọ̀sán gangan. Ẹ má ṣe fòyà rárá, nítorí wípé májẹ̀mú Olúwa ó wà pẹ̀lú àwọn ènìyàn tirẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ a ni? Yorùbá bọ̀ wọ́n wípé kàkà kọ́mọ olóore ó jì sí kòtò, mọ̀nàmọ́lé aṣojú ọ̀run fìrí. Èyí ló mú mi rántí ọ̀rọ̀ t'Olúwa sọ nínú ìwé orin Dáfídì orí 91. Ó wípé, nítòótọ́ Olúwa yóò gbọ́ nínú ìkẹ́kọ̀ọ́ àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Bẹ́ẹ̀ ni ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí nítorí ọfà tí ń fò lọ́sàn-án, tàbí fún àjàkálẹ̀ àrùn èyí tí ń panirun ní ọ̀sán gangan. 1,000 yóò ṣubú lẹ́gbẹ̀ẹ́ rẹ, 20,000 yóò ṣubú ní apá rẹ ọ̀tún, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ, ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Kìkì ojú rẹ ni ìwọ ò máa fi rí wọn. Búburú kan kì yóò ṣubú lù ọ́, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé rẹ, nítorí tí yóò pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ láti pa ọ́ mọ́ ní ọ̀nà rẹ gbogbo. Wọn ó sì gbé ọ sókè ní ọwọ́ wọn, kí ìwọ kí ó má bàa fi ẹsẹ̀ rẹ gbó òkúta. Ìwọ ò kọjá lórí kìnìún.
Àti paramọ́lẹ̀, ẹgbọrọ kìnìún àti ejò ńlá ní àwa ò fi ẹsẹ̀ wa tẹ̀ mọ́lẹ̀ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ìlérí àti májẹ̀mú Olúwa lèyí jẹ́. Mo gbàdúrà fún gbogbo ẹni tó nígbàgbọ́ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ wípé gbogbo ìlérí àti májẹ̀mú Olúwa nínú ayé wa kó máa di mímúṣẹ lórúkọ Jésù Olùgbàlà. Ará nínú Olúwa, ṣé ò gbàgbé ọ̀rọ̀ tòlúwa sọ látẹnu bàbá wa nínú Olúwa, bàbá wa Enoch Adéjàre Adébóyè, wípé ọdún yìí ọdún ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún ni?